Ọ̀dọ̀ parí bàbá parí olódó, ó wá fàìdí lọ síbi church yẹn, ó lọ revival, ó ṣàfẹ́ kán gbé òun síta pé pásítọ̀ lòun. Ó ṣà ń lẹ̀ bòun náà ń target ni. Ó pe àwọn tó wà ń bẹ̀ sẹ́yìn, ó lóun fẹ́ kí wọ́n introduce òun ságbàlá Gabriel, kó òun fẹ́ kó gba owó fún òun, kó gbé òun sí public, kó bá òun, kó fòun pawó. Ṣé ẹ mọ̀ wípé bàbá gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá mi sọ, ẹ ṣé gan, God bless you. Ṣé ẹ mọ̀ wípé Àgbàlá Gabriel, àwọn tó wà ní church, wọn ò lè kùgìrì kan lọ sọ fún Àgbàlá Gabriel pé ẹnìkan ní kán gbé òun síta? Ìyẹn máa Tọ́pẹ́ Kọ́láwọlé yìí tó ń rojọ́ káàkiri yìí ni o, tó ń pariwo yìí ni o, pé wọ́n gbà òun yìí ni o. Bó ṣe dé ibẹ̀ nìyẹn. Ọ̀tọ̀ ní pásítọ̀ gangan in charge tí wọ́n send láti Ìbàdàn, ọ̀tọ̀ ní pásítọ̀ tí wọ́n hàn dé sí church. Ó ṣà ń lọ síbẹ̀, ó ṣà ń lọ síbẹ̀. Àwọn yẹn ní kó má worry pé ó sì máa rí olùdásílẹ̀ ìjọ, ìyẹn Àgbàlá Gabriel. From there, ó ní pásítọ̀ ṣẹ́fà Mákinwá, ó ní pásítọ̀ Mákindé, ó ní wọ́n fóun ṣe pásítọ̀. Irọ́ ńlá tó dẹ̀ jìnnà sóòótọ́ ni. Ohun tá a gbọ́ ni wípé nígbà tó wá tó sọ pé kinní kan kinní kan, òun fẹ́ máa ó pásítọ̀ lòun ṣàkẹjọ́ rò ní church kan tó ń lọ, òun fẹ́ máa wá síbi kinní kan, àwọn èèyàn lè fi ṣe church torí pásítọ̀ ti wà ń bẹ̀. Wọ́n ní wá gbé pamphlet Sunday school teacher lé lọ́wọ́, pamphlet Sunday school lé lọ́wọ́ pé tọ̀, ẹ̀yin náà ẹ lè máa wá kọ́ àwọn èèyàn. Ẹni tó fẹ́ sọ wípé kán fi òun ṣe pásítọ̀, ẹ má gbàgbé irú iṣẹ́ tó ń ṣe kó tó di pé ó lọ sẹ́wọ̀n, kó tó di pé ó jáde kúrò lẹ́wọ̀n.
Ìgbà tí mo bèkó jẹ́ tán, mo mú kúrò lẹ́kọ̀ọ́, mo Ògùn ṣe fọmọ Ògùn ṣe, mo wá sí Ìbàdàn. Ìbàdàn mo dé fọ́jọ́ tí mo fi ṣe súnú ọmọ mi náà ni mo fi ṣe nínú. Àwọn boy tó ń pickpocket lásán lóṣòdì sà, tó ń pickpocket kiri. Àwọn ọmọ Ìbò tó wà lọ́jà yẹn, wọ́n lọ máa engineer wọn, wọ́n á ní kó lọ máa gbé instrument wá, wọ́n á lọ ṣe. Ìyá òun sì yẹn, wọ́n á níṣẹ́ yẹn ó ṣe kínní. Wọ́n dẹ̀ lè gbé keyboard 3 million wá sà, wọ́n á fún wọn ní 100K. Ṣọmọ tó jáde látàrọ tó lọ pickpocket tí wọ́n gbé gbàdúrà fẹ́ yọwọ́ gan, bóyá nǹkan tó lọ yọ ọ́nú àpò gan, bóyá bíi 1,000 ní tó ń nà pa síbẹ̀. Lẹ́yìn wá rí pé nǹkan lọ ṣọ́ọ̀ṣì tó ń gbé wá, wọ́n á kàn sáré gbà bẹ́ẹ̀. Wọ́n mọ̀ pé mi nìkan ni mo torí mi máa mú ọgbọ́n ṣe ọ̀nà sáà fún sọ báyìí gba abẹ́ lọ bá àtẹ̀yọ̀já abẹ́ lọ jalè má. Ìgbà tí màá wá ní first robbery case, àwọn 41 náà pa lẹ́yìn mi. Mo lọ SARS lẹ́ẹ̀mẹ́fà. Àkọ́kọ́ bẹ̀rẹ̀ lẹ́kọ̀ọ́, àbá Èkó jẹ́, àbá Èkó jẹ́ gan. Àfọ́n ṣọ́ọ̀ṣì lóríṣiríṣi lẹ́kọ̀ọ́. Wọ́n sábà mú mi ní scene of crime. Ìṣẹ́ni tí bá sì lè wọlé sí ṣọ́ọ̀ṣì báyìí sá, èmi àtàṣọ bìtà àti gómìnà. Bá ti jẹ́ pé ìránṣẹ́ Ọlọ́run tó wà ní Dubai, pásítọ̀ ọbẹ̀ tó bá ti jẹ́ ìránṣẹ́ ẹ̀ lóòótọ́ tí ò ní ṣùgbọ́n, mo ní jẹ́ kán mú mi. Bẹ́ẹ̀ tí kì bá ti ṣe ìránṣẹ́ Ọlọ́run lóòótọ́ tó ní kọ́mátò náà jẹ́ lẹ́ṣẹ̀, jẹ́ kí n jẹ lọ. Ẹ sà, mo ti jẹ, mo ti ṣe everything sà. Ǹjẹ́ bí ló pé mo tẹ̀ sùn lọ lórí ọ̀tà sà?
So díẹ̀ nínú ìwà arákùnrin yẹn rèé. Ó ní pé iṣẹ́ tó ń ṣe, iṣẹ́ adigunjalè ló ń ṣe kó tó wá sọ pé òun lọ sẹ́wọ̀n. Ìgbà tó dé látẹ̀wọ̀n, ó ní nínú ẹ̀wọ̀n ló ń ti fayé òun fún Jésù. Ṣùgbọ́n ọ̀gbẹ́ni yìí kò lè fìdí ẹ̀ múlẹ̀. Ilé ìjọsìn tá ti ta òróró lé lórí, tàbí ibi tá a ti ṣe, tá a tiẹ̀ ti ṣe, wọ́n ti ṣe sàmì fún baptism, tàbí ilé ìjọsìn tó ti tàmì òróró páìtọ̀ tó ti ta lé lórí. Ó dé, fẹ́ ń rẹ̀ mọ́ àwọn yẹn ní ò lè bẹ̀rẹ̀ bẹ́ẹ̀ bẹ̀rẹ̀ láti Sunday school teacher, ká máa wò ẹ̀, ká máa wò. Ìgbà tó gbọ́ pọ́rọ̀, nígbà tó yá, mo rò bó ó ní kọ́ fóun lówó. Voice note kan wà lọ́wọ́ mi tán ti ní wọ́n ní pé wọ́n ṣáà ní ó lọ bá Pastor Gabriel, ó dẹ̀ kí wọ́n lọ ṣe nǹkan kan nìbàdàn. Ó ṣáà sọ pé ok, Pastor Gabriel lọ sí Ìkòròdú. Ó ṣáà wá sọ, ẹ gbogbo èèyàn kí wọ́n ẹra sẹ́jọ́, mo fẹ́ rí yín ní nǹkan kan, mo need assistant, mo fẹ́ yẹn. Ṣé mo ìyẹn rí nǹkan tí pastor lọ, àwọn èrò tó fẹ́ rí wọn láti Ìkòròdú wọ́n pọ̀, àtàrà àdúgbò wọn ò tiẹ̀ mọ wíìsù torí wọn ò mọ̀ rí. Wọn ò jọ nájọ sọ pé ló máa hold the church, wọn ò jọ lájọ sọ pé màá máa fún ẹ lówó. Olóò ní ìrànlọ́wọ́ ní kò sí wàhálà, everybody tó bá yá ìrànlọ́wọ́ máa kẹ́ everybody. Wọn ò tiẹ̀ mọ̀ yìí pé irú èèyàn báyẹn ni. Kì í dẹ̀ ṣóun ló lọ bá wọn, kì í ṣóun nìkan ló lọ bá wọn kó ní ìrànlọ́wọ́. Èrò pọ̀ tó wọ́n rí wọn níjọ́ tí wọ́n lọ ṣe revival ní Kòròdú. Tẹ́ bá rántí bó ṣe sọ wípé wọ́n jẹun lówó nìyẹn. Ọ̀rọ̀ yìí ń bò mí. Wọ́n ti kọ́kọ́ invite tá ti play video yẹn rí tó ti dọ̀bálẹ̀ tó ń bẹ̀bẹ̀ pé kọ́jọ torí tọ́lọ́ wọn ò lájọsọ yẹn ní pásítọ̀ wa ń bèèrè lọ́wọ́ pé ṣé mo mọ̀ ẹ́ rí? Ṣé mi àti yín àjọsọ̀rọ̀ rí? Ta ló fi yín sí ṣọ́ọ̀ṣì? Ṣé mo mọ̀ pé ẹ wà ń bẹ̀? Ṣé mo ní kí wọ́n fi pásítọ̀ síbẹ̀? Pásítọ̀ ti wà ń bẹ̀ tẹ́lẹ̀, bóun ti yín ṣe jẹ́? Ẹ Sunday school ni wọ́n ní kó máa ṣe. Ó ṣe wọ́n jáde síta tó ń parọ́ fún gbogbo èèyàn wípé pásítọ̀ nìyẹn. Wọ́n send 100,000 sí nígbà kan pé ẹ lọ, ó lóun need assistant, ó lè lọ fún lówó.
Ó nínú voice note yẹn, ó ní owó yẹn ń ṣòwò tòun, olówó yẹn kéré o, torí kò lè tóun gbalé. Wọ́n máa ń bùyàn lówó kó tó má wà appreciative. Mo gbọ́ voice note yẹn, mo kàn rẹ́rìn ni. Kí mo fẹ́ sọ, kí n máa sọ débẹ̀ níbi ọ̀rọ̀ arákùnrin yìí? Ìgbà tó yá, tó rí tí bọ̀dá ilé ọ̀kan tó jáde síta, lòun náà bá sọ pé òyìn burúkú ni Démọ́lá Amúsàn, Pásítọ̀ Démọ́lá, ó lu òun ní jìbìtì, kò fóun lówó, ó jẹun lówó. Ló bá bẹ̀rẹ̀ ariwo tá à ń sọ. Ibẹ̀ láti rí wípé Pásítọ̀ Ìpèmí lókàn, Bùkọ́lá Ìpèmí lókàn, ló bá ṣe interview, ló bá ń grant interview fún, ló bá ń kú, ló bá ń ga pé òun fẹ́ gba ẹ̀tọ́ Tọ́pẹ́ ex ilé ńlá, òun fẹ́ gbẹ̀tọ́ ẹ̀ lọ́wọ́ Pásítọ̀ Gabriel. Ló bá ṣàṣe show lóríṣiríṣi back to back. Ìyẹn Pásítọ̀ Ìpèmí lókàn ló náà bá ṣàì lórí Facebook. Àṣé gbogbo ẹ̀ náà, àṣé àtijẹ àtimu náà ló làwọn méjèèjì ló bá dé. Torí ó yà mí lẹ́nu pé irú Pásítọ̀ Ìpèmí lókàn, òun ni Tọ́pẹ́ lè máa update fún kí Tọ́pẹ́, torí inú máa ń bí tó máa ń pè ní Pásítọ̀ Àgbàlá Gabriel. Ẹjọ́ yín tẹ́ ń pè ní ẹ pagbo yín mi ká mo rí bí ẹ ṣó tẹ́ ṣe ẹ sọ pé Mr Tọ́pẹ́ kìnnì kan máa yẹn pásítọ̀ Àgbàlá Gabriel. Kò kí ṣe Pásítọ̀ Àgbàlá Gabriel, pásítọ̀ kẹ̀. Èyí lè fi irú ẹ̀ ṣe pásítọ̀ ṣọ́ọ̀ṣì yín ni, àbí ta ló lè fi irú ẹ̀ ṣe pásítọ̀ ní ṣọ́ọ̀ṣì ẹ̀? Ẹ̀ ń pè ní pásítọ̀, ẹ̀ tí rí àwọn èpè tó máa ń ṣẹ́, ẹ̀ tí rí àwọn ọ̀rọ̀ tó ń jáde lẹ́nu ẹ̀. Ẹ wo èpè mi lókàn tó lóun update fún gan, ẹ máa rí àwọn èpè ńláńlá tó ń ṣẹ́. Ẹ lọ sọ́ndà comment section, tó bá ń gbé àwọn èèyàn ṣépè tọmọtọmọ báyìí ni. Ṣé yẹn ni pásítọ̀? Kò kí ń ṣe pásítọ̀. Ẹ má dára yín láàmú. Ẹ̀yin kódà, yín tẹ́ bá ń pe Tọ́pẹ́ ní pásítọ̀, tẹ́ bá ń pe Tọ́pẹ́ ní pásítọ̀, wàhálà ẹ̀ tún ṣe Ọlọ́run ni. Torí Tọ́pẹ́ yẹn gangan, ìwà tó ń wù, ìwà ọ̀gbàgbà ni, ìwà ọ̀gbàgbà ni. Tí ì bá ṣe kó wùwọ̀ ọ̀gbàgbọ́ wá wá sórí social media, ìwọ tó jẹ́ pé ex ilé ńlá ni ẹ́, ẹnu ẹ ló fi sọ báyìí. Oní ní church tó bá ti lọ síbẹ̀, oní instrument wọn ló máa ń jí, oní instrument church, àwọn churches ló máa ń kó. Àbó ti gbàgbé ni pé inú church ló sọ pé o ti máa ń dì, pé instrument ló ń jí? Ìyẹn ló gbé ẹ olóyè 41 ló pa ẹ́ lẹ́yìn ẹ. Ìwọ ló fẹ́nu ara ẹ sọ kéèyàn 41 tó lè pa lẹ́yìn èèyàn ẹ mọ̀ pé nìyẹn gan ìgárọ̀ ọlọ́ṣà gidi ni. Ìwọ ló mọ àwọn tó ń yọ, tó ń pick pocket. Ìwọ la ló wọ àwọn tó ń ta tó wà wá máa ṣe oníwọ ló gùdù jù, torí bóyá wà á ṣe bí pásítọ̀ náà. Ṣé mọ̀ ẹjọ́ pé òun ló gùdù jù, definitely yóò ṣe bí èèyàn Ọlọ́run dé church yẹn náà ni yóò wọlé sí wọn lára. Torí nígbà tó o ti dé gan, èmi ò tí ì rí ẹ, mi ò tí ì rí changes pé máa yẹn ó ti ronú pìwàdà. Kò sórí péjì tẹ̀ sí ní rí tó ṣe, ó máa open different pages ni láti máa fi bú àwọn èèyàn káàkiri. Béèyàn kan bá sọ̀rọ̀ kan, tó bá comment pé àmọ́ ọmọ alágbájá ọmọ adébí, a ló máa ṣàdúrà fún wọn tọmọtọmọ láì sọ̀dà kejì ẹ̀ ni. So irú mo wá máa ń fọ́ ní ṣéwù yẹn ni wọ́n ń pè ní, làwọn èèyàn ń pè ní pásítọ̀. Mo lẹ ti ní pásítọ̀ dẹ èyí tó wá jẹ́ pásítọ̀ tó wá pẹ̀rẹ̀ ní Bùkọ́lá pásítọ̀ yẹn wà láìtàláì lórí 20,000, àbí kí ni mò ń gbọ́ tí wọ́n àlàyé tán ń ṣe? Wọ́n ní ìtó jáde síta tó fẹ́ fi Àgbàlá Gabriel cash out yẹn, Tọ́pẹ́ Sunday school teacher Tọ́pẹ́. Ẹ sọ pé Sunday school teacher, teacher ni o, kì í ṣe teacher o. Sunday school teacher Tọ́pẹ́ tó fẹ́ fi Àgbàlá, ó fẹ́ fi kówó jọ. Gbogbo irọ́ tó pa náà, ṣé dáwọ́ yẹ kí wọ́n máa ṣọ́ra, wọ́n jẹ́ ká máa bà tèèyàn jẹ́ pẹ̀lú gbogbo irọ́ tó pa lórí ìkànnì tá a wà yìí. Ọlọ́run tẹ̀ ṣe wọ́n ló pa 300 plus kan, wọ́n bá kò lé ẹ lọ́wọ́. Wọ́n ní ìpè mí ló kàn kó lé lọ́wọ́. Wọ́n ní kó lọ sí POS. Ó sì wá jẹ́ pé gbogbo POS lẹ́sà ń bá ara yẹn náà dà, business tó dáa ni. Gbogbo ẹ̀yin bá lé ilé, business tó dáa ni o. Ẹ sí POS, kó rán umbrella, kó ra gbogbo ẹ̀. Wọ́n ní ẹ̀ẹ́pàgbóyinká, wọ́n ní kan lára àwọn member wọn ní kọ́ fún 20,000. Bó tẹ̀ ṣe pé àmọ́ irú show táwọn náà ṣe lọ́dọ̀ wọn náà tán fún ex ní owó pẹ̀lú bó ṣe ń bá òyìnbó ń bẹ lòmí lórúkọ jẹ́, tó jáde sáà tó ń báyàn lórúkọ jẹ́. Mi ò lè fún ẹni báyẹn lówó. Ẹni tí bá máa fún lówó, wàá wá, wàá tọrọ àánú. Kì í ṣe pé wàá jáde sórí social media, wàá wá ní òfin kò fẹ́ bàtà yẹ ẹnìkan tó fẹ́ pull ẹnìkan down, o lè máa rí owó. Èmi ò lè fún ẹni báyìí lówó. Mi ì lè ṣàánú ẹni, mi ì lè ṣàánú irú ẹni bẹ́ẹ̀.
Àwọn tá a bá ń ṣàánú gan, ká máa wo ibi tá a máa ṣàánú sí. Ẹlòmíì á ṣàánú, á tún gbé ègún, á gbèpè sórí ara ẹ̀. I'm telling you, nítorí ẹni táyé tí Ọlọ́run gan kẹ̀yìn sí, béèyàn bá ṣàánú irú ẹni náà, Ọlọ́run á bínú sírú ẹni yẹn. Ẹ jẹ́ ká mọ bá ṣe máa máa ṣorí wa. Ẹ jẹ́ ká mọ bá ṣe ibi tá máa ta kọjú àánú sí. Pẹ̀lú gbogbo géèmù tó gbá lárákùnrin yẹn, gbogbo owó tó rí náà kò wọ 500,000, kò wọ 500,000. Wọ́n bá ní pásítọ̀, pásítọ̀ wọ́n tó jáde síta, ìpè mi lókàn, ó disappoint mi o. Ah, ó disappoint mi. Ìwọ tó jáde síta gẹ́gẹ́ bí áńgẹ́lì, ìwọ tó jáde síta bẹ́ẹ̀ ni pé ara ẹ ló mọ́ jù, ìwọ tó jáde síta tó ń kàn dẹ́mẹ nìkan, ah ah, ìwọ tó ń wàásù against ẹnìkan, ìwà tó wù ó dá, àṣewọ gangan fúnra rẹ, oh my God, àṣẹ onílọ́wọ́ ó di mẹ́rù, àṣewọ gangan fúnra rẹ náà ń calculate ni. Ah, ọ̀gá ò wá lọ gbàgbá nínú ẹ̀yin méjèèjì báyìí. Ta ni ọ̀gbàgbá nínú àwọn méjèèjì? Torí ìgbà tí Bùkọ́lá, pásítọ̀ Bùkọ́lá ìpè ní lókàn tó jáde sórí afẹ́fẹ́, ìwọ ló ń condemn ẹnìkan, òun condemn nítorí pé aláìmoore ilé bọ̀dá ilé ọ̀kan jáde síta tó sọ wípé òun fẹ́ gbẹ̀tọ́ ibi tí ò ṣiṣẹ́ sí, ẹni tí ò rówó ralẹ̀, ẹni tí ò tiẹ̀ rówó jẹun, tọ́lọ́run wá gbé síbi tó wà, tọ́lọ́run wá láàánú sí, tó tún wá dúró nídúró wípé òun tún lẹ́tọ̀ọ́ kan tóun fẹ́ gbà, àbí bẹ́ẹ̀ ni pé ìyẹn jẹ́ ìran ẹ̀ lówó rí tí ọ̀sán tán jọ kó ń gbà ọkọ wáyé. Òun náà wá jáde, ìwọ àti ẹ̀ náà, ìwọ tó pé rẹ lójúṣe Ọlọ́run tó yẹ kó o jáde kó o ṣe ìwádìí. Bíbélì sọ pé kó o ṣe ìwádìí gbogbo dájúdájú. Lẹ́yìn náà ló ti rí àwọn fídíò tá a bẹ̀rẹ̀ sí gbé jáde, gbogbo fídíò yẹn lórí ibi tí arákùnrin yẹn Tọ́pẹ́ ti dọ̀bálẹ̀ tó ń bẹ̀bẹ̀ pé kí wọ́n ṣàánú, pé ràn lọ́wọ́ lòun fẹ́ kán ṣàánú, ràn lọ́wọ́ lòun fẹ́ lòun fi sọ bẹ́ẹ̀ kán ṣàánú. Etí ẹ̀ ò di, ojú ẹ̀ ò fọ́, ìpè mi ló kàn. O sì jáde síta, òun support ẹni tó mọ̀ wípé number one, iṣẹ́ ọwọ́ rẹ̀ ò mọ́, number two, ìwọ gẹ́gẹ́ fúnra rẹ̀ tó pe rẹ̀ ní pásítọ̀, o lè fi irú Tọ́pẹ́ ṣe pásítọ̀ ṣọ́ọ̀ṣì ẹ̀? Tí o lè fi Tọ́pẹ́ ṣe pásítọ̀ ní ṣọ́ọ̀ṣì ẹ̀? Ẹni tó jẹ́ pé èpè ní yóò máa ṣépè fáwọn èèyàn ní, tó bá ti ń ṣépè báyìí, ká sọ pé ń gbàdúrà, ká má sọ̀kọ̀ mi, tọmọtọmọ ní mọ̀ gbé wọn, tìrantìran báyìí ní mọ̀ gbé wọn ṣépè. Ó dẹ̀ ń pè ní pásítọ̀, and you have the gut láti wá sórí afẹ́fẹ́, wá ń support ẹni yẹn, ó wá ń kúrò, wá ń ga. Àṣé plan work ni. Ẹ dàpọ̀, ṣé 50-50 lẹ́wọ́ á pín ní àbí 70-30? Bóun lówó ti wá padà dìjà? Torí irú ọ̀rọ̀ yìí, ó ti ń dìsíkọ́ mu ara wọn bí ọ̀rọ̀ yìí àtúndì pé ọ̀rọ̀ yìí dìsíkọ́ mu ara wọn wà láì kò fẹ́ yé mi mọ́. Tí èbá wá ṣe bẹ́ẹ̀, etí mélòó ni wá ń bá àyàn gbọ́ wípé ẹ̀yìn pásítọ̀ ẹ̀yìn pèmí ló kàn pé ìwọ náà ń pawó má bẹ́, ìwọ náà yọ commission, ẹ̀yìn yọ commission lórí owó tí wọ́n dá fún ẹ̀yìn Irọ́lábí ẹsẹ̀ ilé ńlá, wọ́n lọ yọ commission. Wọ́n wá pé ẹ̀yin tó wá fún ṣé o pé nígbà wọn fún pásítọ̀ lówó, ìwọ tó pera rẹ lólùdùsọ àgùntàn tó wá wọ́n tó fún ọ lówó pé kó o bò, kó o fún yàn, ó wàá fowó ń jíṣẹ́. Not until gbà tí ẹni tí ìyẹn ẹ̀yìn ex yìí, ex ilé ńlá ẹ̀yọ́, not until gbà tí ó wá lọ pé ẹ̀pàgọ́ yìí mi ká wípé à ṣe bẹ́ẹ̀ promise báyìí pé tí báyìí pé poverty, tí ì bá ṣe pé poverty náà tàbí alátẹnujẹ tàbí kí ni ká tiẹ̀ pé náà, ó wá lọ ń pe speaker, ó lọ ń pe ẹni tó ṣe show pé ẹ ṣe ẹ ní show tẹ ṣe, ẹ promise pé ẹ máa fún òun lówó. Ọlọ́mọ náà jẹ́ kíyà ó jẹ wá o. Ìyẹn wá sọ pé ah, bí o ké pé mo dáwọ́ fún ẹ 20, ẹnìkan ló ní kí n fún ẹ ní 20,000 ló, mo dẹ̀ ti fún pásítọ̀ ẹ, mo ti ní kí pásítọ̀ ẹ gbà. Ó ṣẹ̀ṣẹ̀ wá lọ́bẹ̀ lọ́wọ́ pásítọ̀. Mọ́mí Lydia Atóyèbí wa láì pásítọ̀ ti ná owó jẹ. Ẹ pàgbé yín ká wá sọ fún pásítọ̀ pé pásítọ̀, kẹ́ ẹ fún arákùnrin, kẹ́ ẹ bá dá owó ẹ̀ padà, ẹ fún lówó, ẹ má yẹ kó orúkọ ó ti ń pa. Ó lóun ò ní fún lówó pé ìtò ń kó fún òun ò mọ̀ bí ó ṣe ṣe kó lọ ṣe kinní kan lórí 300 plus lè fẹ́ para yín sí pásítọ̀. Èló ní 300 àbí three kinní kan tẹ̀lé kó fún, èló ní 300 plus, owó tí wọ́n 500. Gbogbo gbajúmọ̀ pẹ́ ẹ bá yànjẹ́ lórí social media tẹ́ ẹ gbé lọ sórí YouTube náà, ẹ pa 500. Gbogbo ìbànújẹ́, gbogbo ìbanilórúkọ job the highest order tẹ́ ẹ bá ṣe, Ẹ mọ òtítọ́ tó Bíbélì sọ pé àwa yóò mọ òtítọ́, òtítọ́ yóò sọ wá di òmìnira. Kò sí kankan tẹ́ ẹ ṣe. Ẹ wá ń sọ ń gbà yẹn ni pé kágbàlá Gabriel kó bá yín sọ̀rọ̀. Mo ní wíìzì, mo ní wíìzì tó ní pé kágbàlá Gabriel bọ́ sọ̀rọ̀, ó fẹ́ gbowó àbí? Torí irú nǹkan báyìí ò bá ṣàjẹ́ ni àbí? Màá sọ pé kò sí wàhálà bí tá a bá máa, ẹ má wọrí, kọ́ bá ń sọ̀rọ̀. Ìwọ tó lè pe tó, ìwọ tó ló jẹ́ pásítọ̀, ẹni tọ́rọ̀ kàn tán ló jẹ́ pásítọ̀, ẹni tó gbére ẹ̀ wá, ó claim pé òun pásítọ̀, bó ti jẹ́ pé fake ní Sunday, fake Sunday school teacher gan ni. Ó wá lè rò pé òkè, ẹ jẹ́ ká parí kíní behind the closed door. Ẹ jẹ́ kí n pe pásítọ̀ yẹ, akẹgbẹ́ mi ni o, àjọ wà nínú Kristi ni o, ẹ jẹ́ ká pè pé kí ló ń ṣẹlẹ̀, kí n mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Ṣe rògbò yìí sì lá àwọn rògbò rí mọ́mí Adéọlá Ẹmẹ́rì, wọ́n rògbò yìí sì láti raise owó ni. Ẹ wá lè sọ, ẹ wá inú lójú tí ibẹ̀ jẹ́ ká dáàbò káwọn náà gbé jáde sá kó máa gbóná fẹlifẹli. Ìwọ Tọ́pẹ́, pẹ̀lú gbogbo irọ́ tó pa lórí ìkànnì yìí, sọ gbogbo gbèsè ayé ẹ̀ tó fi pa irọ́, gbogbo irọ́ tẹ́ ẹ pa ẹ̀ 500,000. Ṣé mo ní ojú tí ó ti gbogbo 3 plus tẹ́lẹ̀ pa pẹ̀lú gbogbo ìbanilórúkọ jẹ́? Ẹ wá ń ṣàpapín, ẹ ń báyọ̀ lórúkọ jẹ́, ẹ wá ń ṣàpapín. Ẹ Tọ́pẹ́ gbowó, pásítọ̀ náà náwó jẹ lórí ìbanilórúkọ jẹ́. Ẹjọ́ ń bẹ lọ́rùn àrò káwọ́ pẹ́yìn, ẹjọ́ ń bẹ lọ́rùn àrò sunkún, ẹjọ́ ń bẹ lọ́rùn àrò káwọ́ pẹ́yìn, ẹjọ́ ń bẹ lọ́rùn àrò dákẹ́. Ah! Kábíyèsí rẹ o, ẹ jẹ́ ká máa ṣọ́wà o. Ẹ pera ní òjíṣẹ́ Ọlọ́run, ẹ ṣàpapín, ẹ ń ba òjíṣẹ́ Ọlọ́run lẹ́gbẹ̀rúkọ jẹ́, ẹ tí wàá fi ń ṣàpapín. Èló gan lówó ọ̀hún náà? Ẹ pè mí lókàn. Ṣé ẹ owó ìdá mẹ́wàá àtọrẹ gbà ṣọ́ọ̀ṣì yín ni àbí Ọ̀yọ́, àbí kò sówó mírèkù? Because tó bá wà, táwọn ọmọ ìjọ yín bá ń ṣe dáadáa, àbí ó lẹ̀ pé wọ́n fi ń ṣe pásítọ̀ ṣọ́ọ̀ṣì kan ni, kálẹ̀ bá ń rí owó gbà níbẹ̀ yẹn, ẹ ní máa wá sórí social media kẹ́ máa tún máa disgrace ara yín. Èyí tẹ́ ẹ pè ní pásítọ̀, ṣèbẹ́ ẹ rí update tó ń ṣe? Ṣé pásítọ̀ nìyẹn? Àwọn tó ń pe Tọ́pẹ́ ní pásítọ̀, àbí kẹ́ ẹ sọ pé ọ̀gbẹ́ni Tọ́pẹ́, Tọ́pẹ́ tó yẹ kẹ́ ẹ pè ní ọ̀gbẹ́ni Tọ́pẹ́, ẹ wá ń pe Tọ́pẹ́ ní pásítọ̀, ẹ fi ń dààmú ara yín. Bíbélì sọ pé àwọn èèyàn mi ṣègbè torí pé wọn ò ní ìmọ̀. Ìbọn ẹni tó bá ní ìmọ̀ ò ní pe Tọ́pẹ́ ní pásítọ̀. Pásítọ̀ kọ̀ọ̀kan ò ní jáde síta kó wáyé ìyá rẹ̀. Àwọn update tó ń ṣe lórí èlò, ó ní Bùkọ́lá ìpè mi lókàn, ó lè oníjìbìtì orí Telegram àti Zoom. Please, all Nigerians, ó ṣàbẹ̀sí sọ, home and abroad should be aware. Okay, ìwọ gẹ́gẹ́ fúnra rẹ̀ tó yẹ kán sá fún. To be aware of this fake prophet. He is a big time scammer. He used to destroy others for him to be like him. He was a good person. Okay, he used to deceive people, but he would destroy others for him to be like he was a good person. Pẹ̀lẹ́ olóòbó. He has a sugar-coated mouth. Eh? Ìwọ ṣẹ̀ṣẹ̀ mọ̀ pé scammer ni. And he used to destroy others. Ìwọ náà mọ̀ pé ó like kó máa destroy others. But you, ẹ̀yin méjèèjì lẹ́jọ́ ṣe now. So why you now saying it? Ṣé pásítọ̀ kan máa jáde síta tó máa sọ pé ẹnìkan fake pastor, scammer, he used to destroy others for him to be like, oh, so ìbú ẹ̀ dáadáa, for him to be like he was a good person. He was pẹ̀lẹ́. For those of you that is following this thief on Telegram, that you are praying online with him, you better stay away from him because he is a big time thief. It is now I know the reason why people were not in support of him to be using his own personal account for seeking assistance for people, and the thief don't have any kobo inside the money. Oh, ṣe rí? Ṣé pásítọ̀ ló update irú ẹ̀? Let's be candid. Ṣé pásítọ̀ ló máa jáde síta ẹ̀ pé Tọ́pẹ́ ní pásítọ̀? Ó lè gbé, ó lè gbà ní Tọ́pẹ́, kò yẹ kó yẹn ká ẹ lára. Ṣèbẹ́ méjèèjì ó sọ pé ẹnìkan destroy ẹnìkan kó máa kí àwọn èèyàn lè máa fi pé bóyá òun gidi ni. Ṣèbẹ́ ẹjọ́ destroy ẹni ọgbà gbálẹ̀ ní méjèèjì.
Omi Ọmọlára Ọmọtọ́ṣọ̀, ọ̀gbàgbá lẹ́yìn méjèèjì. I'm telling you to be candid, I won't lie to you. Ọ̀gbà àti Tọ́pẹ́ o àti Pastor Bukola, ìpè mí ló kàn, ọ̀gbàgbá lẹ́yìn méjèèjì, because nígbà tí wọ́n raise owó public fund tó ní okòwò fún yàn, tó tún wá mówó dání, tó sọ pé ó dìgbà tó bá ṣe kinní kan, tí ó bá ṣe kinní kan ò ní kólẹ̀. Èwo tí ẹ̀ ń bẹ̀ ṣe bá dọ̀tí ni, tí ẹ bá ṣe pé wọ́n yọ commission ẹni ẹ̀ dẹ̀ sọ pé 20,000 kò tó wà lọ́wọ́ ẹ̀kọ́ kò ní kọ́kọ́ lówó tó wà lọ́wọ́ ẹ̀. Ó ní lẹ́yìn tó ti kówó fóun 300 and kinní kan, ó ní gbogbo owó tó kù ó lóò kó fóun. Pásítọ̀ náà ti fi ṣe commission, owó ìdá mẹ́wàá àtọrẹ, owó iṣẹ́, pásítọ̀ fi ṣe owó iṣẹ́. Ẹ̀ máa ṣe dáadáa. Ara nǹkan tá à ń sọ nìyẹn, tí ogun bá jẹ lọ, ọgbọ̀n máa jẹ bọ̀. Ẹ jẹ́ ká máa ṣe dáadáa. Ṣe rí, Ọlọ́run àtijọ́ ló máa ń pẹ́ kó tó dájọ́. Ọlọ́run àtijọ́ ló máa ń pẹ́ kó tó múyàn. Ṣe rí, Ọlọ́run sìn jet ni. Ọlọ́run sìn jet ni. Ṣótán àti ẹ̀ tí kò falẹ̀ tipa ti ń ṣe gbogbo ìgbà tẹ́ ẹ̀ ń ṣe ìbanilórúkọ jẹ́. Mi ò rò bó inú oṣù kélòó ni, bóyá bíi June àbígbà wo ni tẹ́ ẹ̀ ń ṣe ìbanilórúkọ jẹ́. Títí iná wàá bá yín báyìí? Wọ́n mi fún mi àìná, ṣé ti yín ọ̀bá yín yóò padà bá yín ni. Ẹ jẹ́ ká máa ṣe dáadáa. Mo máa ń sọ fún yín, ẹnikẹ́ni tó bá tẹ́ bá rí èèyàn tó gòkè, ẹ má gbìyànjú láti fàbọ́. Wàláì, tó bá ń gòkè, anybody tẹ́ bá ti mọ̀, ẹ má gbìyànjú láti fàbọ́. Ẹni tó bá ti Fúnlọ́lá Adésínà, God bless you, my dear, thank you, sweetheart. Ẹnikẹ́ni tó bá ń gòkè, ẹ má gbìyànjú láti fàbọ́, torí pé tó bá fà bọ́lẹ̀ tàbí tó bá fi pé tó bá lọ fẹ́ fà bọ́lẹ̀, tọ́lọ́run bá fà bọ́lẹ̀ nǹkan, ìwọ ló máa padà jábọ́. Dẹ́ tó bá fẹ́ ẹni yẹn bọ́lẹ̀, ó mọ̀ bóyá ẹni yẹn gangan ló ń lùrànlọ́wọ́ ìgbésí ayé ẹ, bóyá òun lẹnìkan ṣoṣo tó nílò ní ìgbésí ayé ẹ, tọ́mọ ẹ máa nílò ní ìgbésí ayé ẹ, tó bẹ́ pé ó lè má jẹ́ presently o, ó lè jẹ́ ní ọjọ́ iwájú àbí lọ́sàn-án gangan. Ṣùgbọ́n tó ti wá fi ẹ̀mí burúkú, ẹ̀mí òkùnkùn tó fi ipò fẹ́ fi bayé ẹni yẹn jẹ́, wà láìtàlá, ìwọ ló ní èyí tó máa pọ̀ jù nú ẹ̀. Ẹ jẹ́ ṣọ́ra yín. Èyí tẹ́ni kálukú tó ń sọ tiẹ̀, tó ń sọ tiẹ̀, tó ń sọ tiẹ̀, ó lè má ṣàgbàlá Gabriel. Mo ń sọ bẹ́ẹ̀ fún yín, alẹ́ nikẹ́ni má gbìyànjú láti fàyàn bọ́. Ìbá àṣọmọ orogún ẹ̀, kí ló kàn ẹ́? Má fọmọ orogún ẹ̀ gan bọ́lẹ̀. Tó bá ń ga, jẹ́ kó ga, ó sì lè wúlò fún ẹ. Alẹ́ ni tó jẹ́ wípé orogún ìyá ẹ̀, ó ń tọ́jú ẹ̀ bí ẹni pé ìyá tiẹ̀ gangan ni. Ìwà tó rogún ìyá ẹ̀ bá wù sí ló máa wù. Kálórogún ìyá ẹ̀ bá ti fà bọ́lẹ̀, tó rogún òsì mọ̀ wípé bóyá òun ní òwúlẹ̀ làwọn àti rẹ́ni tó jẹ́ pé nílẹ̀ Amẹ́ríkà táwa yìí, ó mú step mother, ìyá tiẹ̀ ti kú, step mother ló gbé wọlé gẹ́gẹ́ bí ìyá pé kó wá kí òun, kó wá bá ń tọ́jú ọmọ. Tí step mother yẹn tó bá wùwà jẹ́, tó wùwà pé kó má gbérí mọ́, tó wùwà pé kó ṣẹ́ lórí, tó wùwà pé kó mọ́ dàgbà, tó wùwà pé kíkáyé ẹ̀ má nítumọ̀, òun gan ìyá yẹn gan ò ní dèrò Amẹ́ríkà kó fẹ́ wá wo nǹkan ṣe ń bẹ̀. Yóò bá tó dáadáa fún ìmọ̀ mi Ìyábọ̀ Àkàndé, yóò bá fi sọ pé ìwà rere lẹ̀ṣọ́ ènìyàn. Ẹ jẹ́ ká ṣe dáadáa. Ó mọ̀ bá tẹ̀yàn jẹ́ lórí èlò, lórí èlò. Pásítọ̀ ìpè ní lókàn, ẹ wá disgrace ara yín. I'm highly disappointed in you. Blessed assurance, Jesus is mine. God bless you, you're welcome. Lórí èlò lẹ́bàá yé ara yín jẹ́. Love ká máa kúkú wà. Gbogbo nǹkan bá ti ṣe àṣepamọ́ ni, kò sí àṣegbé. Ṣótán, kò tiẹ̀ tí ì pẹ́, kò tiẹ̀ pọ̀dún kan rárá táwọn méjèèjì tírélà gbà àárín wọn kọjá ni. Ojoojúmọ́ lẹkùn alábòsí. Tọ́pẹ́ ò jẹ́ gbé ẹnu sàn òun tó ṣe tó o kàn constitute nuisance. Ṣé wọ́n lólówó ni tó wá ń torí ẹ̀ halẹ̀ tó tó báyìí? O wá ń fa, o wá ń drag ìpè mí lókàn. Ṣé kò ní yọ percent bẹ́ẹ̀jọba tèèyàn jẹ́ ni? Ṣé wọ́n nìkan ló wà dá owó ìbanilórúkọ jẹ́? Ìwọ nìkan ló fẹ́ dáná ni? Ah, iná ṣẹ́jú, kí la rí? Kí ló dé? Abẹ́rẹ́ pé iná ṣẹ́jú, quite unusual. Ìbanilórúkọ jẹ́, ẹ̀ẹ́dọ̀ pín owó ìbanilórúkọ jẹ́ ni. So kí ló wá dé? Ó fún yọ 300, òun náà kó yòókù sápò. Wá ń tètè wá gbẹnu sókè bíi ok, ẹ notice mọ́mí Adéọlá Mary Adébáyọ̀, ẹ ṣe jàre. Ó wá gbẹnu sókè bíi ajá ẹ báwo tí wọ́n sọ, bíi pàkúté ọlọ́dẹ.
Ó ga o. Pásítọ̀ E, Pásítọ̀ E, àwọn méjèèjì ọ̀gbágbá làwọn méjèèjì. Ẹ má yẹ kọ́ Mr. Kọ́láwọlé Ṣítù, ọ̀gbágbá làwọn méjèèjì. Àwọn méjèèjì tẹ́rí yẹn, ọ̀gbágbá ayérayé ni. Tírélà gbàrin wọn kọjá. N tó so wọn lẹ́yìn bá pìtì wọn wà láwọn Ọlọ́run kò bínú, torí n tó so wọn pọ̀ ló tú wọn ká. Ṣe ẹ fi mọ̀ wípé máa Kọ́láwọlé yẹn, ó láìkì ìbanilórúkọ jẹ́. Ẹ wo lórí ọ̀rọ̀ pé ọ̀rọ̀ ₦20,000 tó ní kinní fún ẹ̀yìn Apagboyimika tó fún just ₦20,000, just ní o, kò tí ìwọ Maiduguri, just ló wà òkè dé Bauchi o, just lásán 20,000 ló wá torí 20,000 ló wá bẹ̀rẹ̀ sí ní pariwo èé o àrè. Ó wá torí 20,000, ó wá bọ́ sórí afẹ́fẹ́, ó wá torí 20,000, ó wá bẹ̀rẹ̀ sọ pé ẹ̀yìn twenty twenty ẹ̀yìn ìpè mi lọ́kàn o, Bùkọ́lá ìpè mi lọ́kàn, ìṣètìfú ẹ̀yìn ìpè mi lọ́kàn, ìṣe scammer ìpè mi lọ́kàn, ìṣe kíní kan, ìṣe if you look at it don't go, ìṣe you pray online, ó wá bẹ̀rẹ̀ ọ̀rọ̀ burúkú bí ajá mi ló pa. Ó wá ti sáré, ó ti bà lórúkọ tó ti ń pè lórúkọ oríṣiríṣi. Ìyẹn ni ká ẹ fi wo orú ìwà tó wù. Wọmi ìpè mi lọ́kàn, ìwọ náà ti rí tó bá ní pé wọ́n lọ rèé pé bí ti ń rí wá, bí ti ń rí gan náà nìyẹn. Ìwọ náà ti mọ orú èèyàn tó jẹ́. Ṣèbí ìgbà tó wá sórí orí ṣó ẹ tó ń ba ẹnìkan lórúkọ jẹ́, ìwọ ò mọ̀ pé bàní lórúkọ jẹ́, bóyá ò dẹ̀ mọ̀ bó ṣe rí lára ní ìsìn tó ti wá kàn ẹ́. Ìwọ náà ti wá mọ̀, wàá tún wá mọ irú ìwà tó jẹ́, irú èèyàn tó jẹ́. Ṣe bó o gbé pọ̀n ní ẹni tó o gbé pọ̀n nìyẹn, orí pẹ́sẹ̀ rẹ̀ wá yọ ọ́ta, ìwọ bá ní ẹsẹ̀ rẹ̀ ní fi ń run pákó báyìí. Wọ́n ní kó lọ pé bí ti rí wa, bí ti rí nù, bí ti rí nù nìyàn, bí ti rí nù nìyàn, bí ti rí nù nìyàn, bí ti rí nù nìyàn. Pásítọ̀ ìpè mi lọ́kàn, ìwọ gangan lọ́kàn o, bí ti rí nù nìyàn. Bó ti mọ́ rí náà ní ní, bó ti wúrẹ́ náà ní ní, ìwọ ló kàn báyìí. Ìpè mi ló kàn, ìpè mi ló kàn kankankan. Ìwọ ló kù tó fi ṣẹ̀sín, ìwọ ló kù tó ṣe kí ni, tó ń parọ́ mọ́ àbí kò parọ́ mọ́, ẹjọ́ ṣe fún ẹjọ́ ṣe ní kíní ni. Ìwọ ló kàn, ìwọ ló kàn, ìpè ìwọ ló kàn. Ṣé ìwọ lè mi ìpè èmi ní ìpè kàn ló yẹ kó máa jẹ́ báyìí, àbí ìwọ ní nestor lọ́dọ̀ Tọ́pẹ́ tó máa bú ni? Ìwọ lè bú kàn, ìwọ lè pè kàn tó ló ti ń kó fún ọ. Ah, Ọlọ́run mi ò, kábíyèsí rẹ o, ogun níjà kẹrù ó boríjà yá gbóyà ju ọkùnrin ogun. Ah, kábíyèsí o, kábíyèsí rẹ Olúwa, ọba tó fi sọmọ ṣaṣọ bóra. Hey, ọba tó fi sọmọ ṣaṣọ bóra. Yeah, òun ló fi sọmọ ṣaṣọ bóra. Mo ní kábíyèsí rẹ Olúwa ọba. Ọba tó fi sọmọ ṣaṣọ bóra. Gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́. Ah, kábíyèsí rẹ Ọlọ́run. Àṣọ lòun ò ní pẹ́. Ah, àṣàrò àròbó pẹ́ dé ni, àṣọṣe ló tètè dé. Ah, kábíyèsí o, Ọlọ́run mi o. Ah, ẹ̀mí máa lò mí, mi ò má múre dání. Ọ̀rọ̀ gọjígọ̀, Olúwa gbọ́ ọpẹ́ wa. Lórí ayé Pásítọ̀ Tọ́pẹ́ o, ìpè mi ló kàn sí, Olúwa gbà yín wá. Ah, ẹ dákun, ṣọ́ọ̀ṣì wo ni Tọ́pẹ́ ti ń ṣe pásítọ̀? Ṣọ́ọ̀ṣì dẹ̀ wo ni ìpè mi ló kàn wá? A fẹ́ mọ ṣọ́ọ̀ṣì yín torí a fẹ́ send member wa. Bàbá òdòdó, God bless you. Bàbá òdòdó gist wà tá a bá ṣe tán, wọ́n mọ gist yín. N ò tí fẹ́ káwọn èèyàn wá gbọ́ lórí ìkànnì yìí. Ẹ máa gbọ́ tá a bá kà á síwájú. Gist wà, ó wà nù cooler, ẹ jẹ́ kó máa hó la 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 kéèyà tá a bá sí. Èé o, ẹ̀yin pásítọ̀, ẹ̀yin kẹwù, Pásítọ̀ kẹ̀ùkẹ̀ù, àwọn ọ̀gbàgbá tó ń kóra wọn wá sí orí social media ni, tí wọ́n sọ wípé ìyẹn gbé pásítọ̀ yẹn, ìyẹn jẹ́ pèmí ló kọ́ olóò interview pásítọ̀ x x ilé ńlá. Ó yẹ ó lọ sílé ńlá nígbà tó hùwà burúkú, wá lọ sílé ńlá. Pásítọ̀ Sunday school teacher Ayọ̀mídé, ẹlẹ́rẹ́rìn ju Ọlọ́run. Ẹ̀yìn Sunday school teacher, mi ò ní best week. Oh no, I don't need it. I'm using this phone. Thank you, sweetheart. Mi ò lọ sí TikTok, jẹ́ nǹkan ṣe Facebook and ìyálẹ́ yìí ti fẹ́. Mi ò bẹ speaker, mi ò ní bẹ́ẹ̀ tẹ́gbẹ́ ọ̀rọ̀ speaker yẹn àti ẹ̀ní bẹ́ speaker báyìí. Bàbá, ọ̀rọ̀ tí mò ń sọ lọ́wọ́ jàre, ẹ jẹ́ ká padà sí tí mò ń ṣàlàyé fún yín lọ́wọ́lọ́wọ́ yìí. Pásítọ̀ ní àwọn méjèèjì, wọ́n pera wọn ní pásítọ̀ ní orí Andy Wallace, how are you? Wọ́n pera wọn ní pásítọ̀ lórí ìkànnì tá a wà yìí, tá a wà nínú rẹ̀ yìí. Wọ́n wá bẹ̀rẹ̀ sí sọ pé Pásítọ̀ Gabriel ó ló lu òun, ó ní ó jẹ́ lówó owó oṣù mélòó, oṣù mélòó ló jẹ́ àwọn 410. Ó lóun ṣe tíṣà ẹ̀, òun ṣe pásítọ̀. Tí èbá ṣe wípé, tí èbá ṣe pé ọ̀gbàgbá léèyàn, ó lọ sí ṣọ́ọ̀ṣì, wọ́n rún ẹ mọ́ Sunday school teacher. Èmi ò mọ̀ pé Sunday school teacher máa gbowó. Àwọn ìyá wa tó jẹ́ teacher láyé àtijọ́, àwọn ìyá wa tí wọ́n ń kọ́ wa ní Sunday school teacher, àwọn bọ̀dá wa, àwọn ẹ̀gbọ́n wa, ń rò bí wọ́n pa àwọn ń gbowó rí. Ibi tẹ́bi ti máa gbọ́gbọ́ tí mo kọ́ ti máa gbẹnu Tọ́pẹ́ Kọ́láwọlé, ó ní mo ti máa kọ́kọ́ gbọ́ pé òun fẹ́ gbowó as he was a Sunday school teacher. Ó wá ní wọ́n jẹ́ olówó oṣù mélòó, ó ṣàkọyé oṣù jọ lẹ́yìn pásítọ̀ ìpè mílíọ̀nù náà kúrú tó ń ga tó ń ṣe ń táfù lọ́jọ́ kìnìún àná. Àti tiẹ̀ náà padà bá, àti tiẹ̀ náà padà gbá. Ní ìsìn, Ọlọ́run wá bá wa sọ ìpè mí lókàn, ó wá sọ di pàṣán tí Tọ́pẹ́ gan tó wá ń fì báyìí. So ìpè mí lókàn, wá rí, wá wò bó ṣe rí lára tó yóò bá sọ pé tó bá ní kán lọ pé bí ti rí wá, bí ti rí náà nu. Wọ́n ti wá lọ pé bí ti rí wáyìí. So bí ti rí náà, ó náà ti wá mọ̀ bó ṣe rí lára ìpè mí lọ́kàn náà. Àwọn náà wá lo nọ́mbà 6 ẹ̀ báyìí pé ẹ̀ẹ́, so definitely lọ́jọ́ kìíní àná tó jáde síta tó ń sọ nípa àgbàlá, àṣerọ́ ni. Wòmí, ìpè mí lọ́kàn, tó bá jẹ́ pé gbogbo ohun tí ọ̀gbẹ́ni yìí Tọ́pẹ́ tó ń sọ nípa ẹ̀ ń sìn, tó bá gbé bẹ́ẹ̀ lórí, ajẹ́ bẹ́ẹ̀ náà ní tàgbàlá Gabriel rí. Tó bá ti jẹ́ pé bẹ́ẹ̀ kọ́ lórí pé parọ́ mọ́ ọ ni o, pé o kì í ṣe ọ̀gbágbá, o sì ṣe scam, pé kì í ṣe pọ́n gbáyọ̀ lórí Telegram, gbogbo ẹ̀sùn tó fi kàn pé o kì í ṣe thief tó pé ọba àràwò, tó bá ti jẹ́ pé àsọdùn ni, ó ra ẹ̀bùn fún ọ ni, ajẹ́pẹ́ yìí méjèèjì dọ́ra fágbàlá jò ní náà ni. Ààrẹ ìṣiṣẹ́ Ọlọ́run ẹ̀rọ ayé yín bí àṣẹ padà ṣẹ̀sìn ẹ̀sìn oníyọ̀rọ̀. Ọlọ́mọdé ṣẹ̀sìn oníyọ̀rọ̀. Ẹ̀yin èèyàn mi, ẹ jẹ́ mú mi. Àwọn èèyàn lásán máa ti bèèyàn rere jẹ́. Ọlọ́run, omi tí mo mú yìí, ó ti ń pa mí. Àwọn èèyàn lásán máa ti bèèyàn rere jẹ́. Ìyálájé kọmáńdà, ó kú oríire. Ẹ mọ̀ sí dáadáa, ẹ máa ṣe dáadáa o. What are you looking for? You want? My what? I can't hear you.
Fanta.
Mentor?
Fanta.
Mentor?
Fanta.
I don't understand what you're trying to say.
Fanta.
Oh, my drink, the soda. Hello, mu oníjẹ̀díjẹ̀dí.
No, bring it to you.
No, okay, maybe I should want to bring it.
Yeah.
Ó gbé wá, ó lè gbé wá. Ah, ọ̀gá. Ọ̀gá, ẹ jẹ́ ká máa ṣe dáadáa. Nítorí òní ká torí tomorrow, ẹ jẹ́ ká ṣe dáadáa. Wòó wòrí. Ọlọ́mọdé àṣẹ̀sí oníyọ̀rọ̀. Let me have the straw.
Okay, hold on.
Let me have the tray. Thank you.
Okay, hold on.
Wọ́n ṣe ẹ̀sìn oníyọ̀rọ̀. Ọlọ́run, ọlọ́mọdé àṣẹ̀sìn. Wọ́n ti lulẹ̀ àti gbàgbọ́ ọ̀. Ṣebí wọ́n ṣe ní Ọlọ́run àtijọ́ ló máa ń pẹ́ kó tó múyàn. Ọlọ́run ò sì jẹ́ ìtìlẹ̀ lò. Mo máa ń sọ fún yàn, mú Ọlọ́run, mo máa ń sọ fún yàn, ẹ̀rù Ọlọ́run bà mí. Torí pé mo rí níwọ̀n ẹ̀wò nígbà kékeré tí mo ti dé ilé ayé, mo mọ̀ wípé àṣepamọ́ ló wà, kò sáṣegbé.
Torí ẹ̀ wọ́n á ṣe sọ fún yàn pé n tó máa ṣe yẹn, tó wáyé pé ó máa ṣe pamọ́, tó ẹ pàṣẹ pé bá wà ní anybody lè máa ṣe nǹkan kó máa ṣe gbé. Gbọ̀gbà tó ti jẹ́ pé àṣepamọ́ ló wà, jẹ́ kí gbogbo á máa ṣe dáadáa. Kálí èèyàn ń ṣe gbé ni, ó tán, kò sí nǹkan máa ṣẹlẹ̀. Ṣùgbọ́n gbogbo tó ń ṣe, wọ́n mọ̀ pàṣepamọ́ ló ń wà. Alabe Ezekiel, God bless you. Gbogbo tó ń ṣe tó ti mọ̀ pàṣepamọ́ ni, ó wá tó ń ṣe burúkú, kò sí ní tó o ṣe. Bíbélì gan sọ, ó ní bó ṣe búburú, bó ṣe rere tàbí burúkú, ó ló máa gbà á. Hello ma.
Hello, yàrá jẹ tíá.
Ma, God bless you ma.
Àwọn méjèèjì ni ó lè gbé, ó lè gbà ní. Ẹ mọ̀ pé tabana kankan sọmọ nìkejì mẹ́rin tó kù, ọ̀dọ̀ wa náà ló wà.
Wàláì.
Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ, láti sọ ó dáa kéèyàn máa ṣe dáadáa. Gbogbo tó kálukú bá gbìn, òun ló máa ká. Àwọn èèyàn máa ń sọ pé many people ní ò lè gbàdúrà yín, bò èmi máa ń gbà. Ọlọ́run, iṣẹ́ ọwọ́ tèmi o, èmi ò jẹ́ èmi kìíní, èmi ò jẹ́ iṣẹ́ ọwọ́ mi.
Olúwa, èmi náà jẹ́ iṣẹ́ ọwọ́ tèmi.
Ó ṣe gbogbo èèyàn ló lè ṣe irú àdúrà yẹn.
Ayọ̀ mi ò lè sọ o.
So àwọn méjèèjì sì ń jẹ́ iṣẹ́ ọwọ́ wọn. Ẹ jẹ́ kán mọ mi sí i. Kọ́ ẹ jẹ́ kán máa fomi lò ó lọ. Ẹ kú ètò.
Ẹ ṣe mà. Wọ́n ní kọ́ máa bomi sí, kọ́ máa fomi lò ó.
Fomi tí lọ.
Kọ́ máa fi tí lọ. Èmi gan tiẹ̀ tí máa fi sódà tí lọ ń bì kó lè tètè lọlẹ̀ kó rẹ̀ sọ. Ẹ ṣe mà. Wọ́n ti sọ fún apá àwọn méjèèjì ni kò ní gbàgbé. Ibolẹ̀ kí lè tẹ́ fi pẹ́ dé? Kí lè tẹ́ fi pẹ́ dé o? Ẹ má gbàgbé o, pàǹtalẹ̀ nílé iṣẹ́ Lanex Homes and Property. Mo dẹ̀ fẹ́ kẹ́ ẹ tí mọ̀ pé a ti nílẹ̀ lábẹ́òkúta. Ilẹ̀ ti wà ní Abẹ́òkúta. Ilẹ̀ yẹn, in fact, mummy Fausat Adeniran, God bless you, my sister. Ilẹ̀ tó wà lábẹ́òkúta yìí, 500,000 péré ni per plot. A fẹ́ kí àwọn èèyàn kó jẹ́ àǹfààní ẹ̀, just ₦500 only. Ilẹ̀ wà lábẹ́òkúta. Èyí tẹ́ wà lógùn State, ilẹ̀ ti wà ń bẹ̀. Mo máa post àwọn flyers yẹn, ẹ máa rí gbogbo àwọn landmark, gbogbo ibi tí tá a ti nílẹ̀ sí. Ilẹ̀ tó wà lábẹ́òkúta, ẹ máa rí iléeṣẹ́ Landness Homes and Properties. Àwa náà là ń talẹ̀. Anílẹ̀ ní Ìbàdàn, anílẹ̀ ní Lẹ́kí, ní Ẹ̀pẹ́, anílẹ̀ ń bẹ̀. Ẹ̀yin tẹ́ bá fẹ́ ra lẹ̀, ẹ kàn sí wa tàbí kẹ́ ẹ pè mí sí 317-429-7082, 317-429-7082, tàbí kẹ́ ẹ pè Landness Homes and Properties sí 3 09066989877, 09066989877, tàbí kẹ́ ẹ lórí website on www.landnesshomesandproperties.com. Oh, I watch again. Ẹ máa ẹ pẹ́ dé, Ọlọ́run, ẹ̀yin ẹ pẹ́ dé o. Ah, ó dẹ̀ dùn mí pé ẹ pẹ́ dé o. Kẹ́yà tètè lọ kẹ́rì watch. Àwọn wá ọ̀gbágbá ni o, àwọn pásítọ̀ kẹ́wúkẹ́wú, pásítọ̀ kẹ́wúkẹ́wú.
Uncle, mo fẹ́ wá sí Nàìjíríà lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ọdún tí mo ti lò nílẹ̀ Amẹ́ríkà. Kò sí omi kí n padà dáyálégbé nílẹ̀ Nàìjíríà. Ọ̀kan nìyẹn sà. Mo lówó lẹ̀ lọ́wọ́. Mo dẹ̀ ti ṣetán láti kọ́ parí láàrin ọdún kan. But ẹ̀rù ń bà mí, uncle, láti kówó ralẹ̀ torí àwọn onírọ́.
Inú mi dùn pọ̀ fọ̀rọ̀ lọ mí. Iléeṣẹ́ kan wà tí mo lè gbà ọ́ níyànjú kó o ralẹ̀ níbẹ̀. Landness Homes and Properties. Mo mọ̀ bóyá tó ralẹ̀ ńbẹ̀ o tó ti kọ́lé wọn parí.
Ibo ni wọ́n nílẹ̀ sí tí kì í ṣe inú aginjù?
Ilẹ̀ wọn níbàdàn kò jìnnà sí Ìdó Local Government Secretariat, Ìdó Market, Ọjọ́ Army Barrack. Ẹ̀pẹ́ ò jìnnà sí Taishola Army College of Education. Kò súnmọ́ Lẹ́kì International Airport lẹ́kọ̀ọ́. Débẹ̀ sanwó lẹ̀. Gba location kó o máa ṣiṣẹ́ lọ lórí ilẹ̀. Ìbàdàn office, first floor, Kilimanjaro Building, opposite Ọjọ́ bus terminal, Ọjọ́ Ìbàdàn. Lagos office, Akọ́ Shopping Complex, along Lekki Ẹ̀pẹ́ Expressway, adjacent Id Supermarket, Lagos. Telephone 09066989877 tàbí 09058562014. www.landneshomesandproperty.com.
By next week, lágbára Ọlọ́run, màá credit account sí.
Landness Homes and Properties. Ibẹ̀ ló ti lè ralẹ̀ tó fọkàn balẹ̀.
Landness Homes and Properties, ọ̀dọ́ wa lẹ ti lè ra ilẹ̀ tó fi ọkàn balẹ̀. Ẹ̀yin náà ẹ kàn sí wa, ẹ bá wa dòwò pọ̀ kẹ́ ẹ lè mọ̀ pé rere lolúwa. Àwọn ìparọ́ fún yàn mélòó lè ní ìyálájò tiẹ̀ mọ́ sọ tí mo parọ́. Oríṣiríṣi ilẹ̀ làwọn èèyàn ti rà tó ti mú kọ́wọ́ kọ́wọ́ wá. Oríṣiríṣi ilẹ̀ lẹ́tí táwọn èèyàn ti máa sọ. Èmi ẹ lè gbọ́, ẹ lè gbọ́ pa, ẹ lè gbọ́ po. Ilẹ̀ tá a bá ti polówó fún yín, Kẹ́ ẹ tó sanwó, a máa ní pé kẹ́ ẹ lọ wò ó tẹ́yìn lọ́rùn. Kì í ṣe ilẹ̀ tẹ́ máa rí ẹ máa sọ pé, "Ah, òun rẹ̀ ṣe ti rí, ẹ wo fídíò ó ní, ah, ẹ wo." Ẹ máa rán èèyàn lọ síbẹ̀ kẹ́ ẹ lọ wò ó kẹ́ ẹ tó sanwó. Ẹ rí i pé ìtí wọ́n sọ tó ṣe láwọn kan wà tá bá fẹ́ ra ilẹ̀ wọn, tó máa sọ fún yín pé ẹnìkan gbé case kan wálé ẹjọ́ tàbí tó ní mò ń bi àǹtí yẹn tó lára àwọn èèyàn wa ni. Táwọn èèyàn bá sọ fún yín pé, MJ Vic, how are you? You're welcome. Táwọn èèyàn bá sọ fún yín pé ilẹ̀ kan wà ń bí o, láti bí yìí sí University of Ibadan, 10 minutes ni. Láti tẹ́pẹ́ bá ń bọ̀ láti ọ̀nà kinní kan, ọ̀nà mọ́yíyà sí kinní kan, Agbowó, kò ju 2 minutes lọ. Nígbà tẹ́ bá débẹ̀, lẹ́rìí pé nígbà tẹ́ dé UI, ẹ ṣẹ̀ wá gbórí lẹ́nu gbó kìjikìji, irú gbó kìjikìji. Ẹ wá ń débẹ̀, ẹ wá lọ rà àwọn kàkó oníkùmọ̀ ẹkùn nínú igbó orúmọlẹ̀. Ẹ wá lọ rí àràmọ̀dá olótùtù, ẹ wá lọ rí gbogbo wọn nínú igbó, àwọn ewẹ́n wíwín, ẹ wá lọ rí wọn, àwọn owó òtórí tòrò máa gbè. Ẹ lọ ń bá wọn pàdé nínú aginjù. Ẹ wá rí i pé láti UI kó fẹ́ tó 3 hours, wọ́n á dẹ̀ sọ fún yín pé 10 minutes ni. Lọ́dọ̀ tiwa, wọn kì í sọ bẹ́ẹ̀. Tó bá sọ fún yín pé 20 minutes ni láti ibì kan síbi kan tó fi ṣe landmark fún yín, tẹ́ ẹ bá ti débẹ̀, ẹ gbé sórí GPS, ẹ máa rí i pé exactly 20 minutes. Tó bá ní 10 minutes, 15 minutes, oye time tó bá pè fún yín, ẹ gbé sórí GPS. Ẹ tiẹ̀ máa wo fóònù yín, ẹ máa wo fóònù yín báyìí, ẹ gbé sí timer, ẹ time ẹ, ẹ rí i pé kò wọn ò ní parọ́. Ẹni tó bá máa tẹ́ lọ́rùn ló máa tẹ́ lọ́rùn. Wọn ò nílò jìbìtì talẹ̀, torí mi kò fẹ́ borúkọ tèmi jẹ́. Landness Homes and Properties, ẹ kàn sí wa kẹ́ mọ̀ pé rere lolúwa. Nọ́mbà tẹ̀lé pè wọ́n sí náà ní 09066989877, 09066989877, tàbí kẹ́ pè mí Alájẹ sí 317-429-7082. Tọ́ kò ní jù báyìí lọ lórí ètò lónìí. Ẹ jẹ́ ká máa lọ lékè, kí máa lọ lékè lọ́rẹ̀ lásì, kí má bàa kú lásì. Ẹ má gbàgbé ohun tá a ti sọ lórí ètò. Update ti máa wáyé, update sì máa wà, ṣùgbọ́n kò tí ì yá. Ó ń gbóná fẹ́lí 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 fẹ́lí. Ẹ mọ̀ wò ó tí, ẹ mọ̀ wò ó tí. Mi ò gbọ́ pa, mi ò gbọ́ po. Ẹ mọ̀ wò ó tí. Olúwa ràn wá lọ́wọ́. Tó bá yá, mọ̀ járe sí i. Bó bá ṣe ń lọ, ẹ mọ̀ tẹ̀síwájú. Gbogbo tá a bá ti rí, àmọ̀ wá fi tó yín létí. Lọ́wọ́ tá a wà yìí, kò tí ì sí update. Pásítọ̀ Kẹ̀kẹ́, Pásítọ̀ Tọ́pẹ́, Esther Ọlọ́runṣayé, Babátúndé, want to join your video? No, no, no. Thanks for watching. Ọmọọba Adéìfẹ́, God bless you. Wọ́n náà máa ṣẹ̀sìn ọwọ́rọ̀, ẹ̀sìn awọ́rò yẹn tó dáa. Èmi ò sọ pé sà, èmi tẹ̀lé ẹ̀sìn ó yọ̀rọ̀ lè ní ìpínlẹ̀ ẹ̀ka. Oh, Pastor ìpè mí ló kàn. Sorry, it is a pew. Oh, it is a sorry case. Oh, yeah, sorry. Meat pie. Oh, now wow, these people sharp. Oh, ẹ pẹ̀lẹ́. Nígbà tó pẹ́ yín náà pé kẹ́ẹ̀dẹ̀ fi 20,000, ẹ̀yin ò mọ̀ pé ẹni bá gbé tó bá gbé ta aláròkà, àwọn òṣìjì bọ́lá wàyí, ẹ tó bá gbé dìyẹ aláròkà, ó ti gbé wàhálà. Àwọn tí ń pè yín pé kẹ́ẹ̀dẹ̀ lọ́wọ́ kú fún ẹ̀yin náà wá, ẹ̀ ń fi ẹ̀ ń gan pa ẹ̀ ní fún ní owó ẹ̀gbà tẹ́ bá rí kinní kan, ẹ̀ mọ̀ pé ó máa fà yín ju I better pass my landlord lọ. Ẹ̀ mọ̀ pé ó mọ̀ bọ́ ṣe ń drag èèyàn, ẹjọ́ mọ̀ pé wọ́n ṣe ń drag èèyàn. Ọ̀gá, ẹ pẹ̀lẹ́ sà. Man of God, God bless you, sir. Ẹ má bínú sà. Man of God, Pastor Bukola, ìpè mí ló kàn. Man of God, God bless you, sir. Ẹ fi ṣoṣù kẹfí rárá. Ẹ pẹ̀lẹ́. Ní ti máa rí náà ní Ọlọ́run àtijọ́ ló mọ̀ pẹ́ kó tó na wow. Ẹ fi ẹ wò mo sì máa yín fọwọ́ ra. Ẹ fi ṣoṣù kẹfí para. Ẹ má bínú. Ẹ gbà mọ́ra, the man of God, àbí ẹ gbà mọ́ra. Ìdáríjì ẹ̀ṣẹ̀ tẹ́ ẹ nídìí fún the previous one, ẹ lọ ṣe. Iye owó ẹ̀ tó bá wà lọ́wọ́ yín, ẹ lọ dá padà. Ẹ mọ́jẹ̀gùn mọ́yán. Ẹnìkan pè wá láti United Kingdom. Ẹ má jẹ̀gùn mọ́yán, ẹ lọ dá owó olówó padà. Hello.
Hello, hello, Ìyálájé.
Sir? Yes, sir.
Ẹ jẹ́ kó ẹkú ètò náà.
God bless you, sir.
Ọlọ́run máa fún yín ṣe.
Àmín, sir.
First time máa kọ́kọ́ sórí ètò yín rè.
Ẹ káàbọ̀, sir.
Ọlọ́run lórí wa.
Ọlọ́run ní màbá yín sọ̀rọ̀ alẹ́ yìí.
Yes sir.
Ti pásọ̀ yẹn, pásọ̀ yẹn gangan pa àti pásọ̀ àti ọ́fíìsì partner. Ọlọ́run máa dájọ́ àwọn méjèèjì.
Ọlọ́run ní dájú afẹ́yín pẹ́ran tẹ́lẹ̀ á.
Bẹ́ẹ̀ni, Ọlọ́run máa dájọ́ àwọn méjèèjì. Sọ wọ́n ìfẹ́ yẹn gidi àti pásọ̀ kan àti òun náà, ọmọ ìyá kan náà jọ ni wọ́n.
So àwọn méjèèjì lọ gbàgbá.
Ọ̀pọ̀ táwọn méjèèjì ẹlẹ́wọ̀n ni wọ́n tó ṣe tó àti ó ti ń bọ̀ ni. Ó sì wá tí ó ti ń bọ̀ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ tí bó ṣe sọ bó ṣe ń ṣe kàkúrà bàlá káàkiri yẹn náà, ó sọ pàtí ó ti ń bọ̀ ni. Pásọ̀ ọkọ̀ fẹ́ pa pásọ̀ dàbí lọ tó bá ti lọ lẹ́ẹ̀kejì. Sọ Ọlọ́run yanjú ọ̀rọ̀ wọn.
Àmín.
Tó ti Ìyábọ̀ Òjó. Ọlọ́run ni ó ṣàánú ẹ̀. Tí ẹ̀ bá ń ṣe láyé, iṣẹ́ ọwọ́ ẹ̀ ní mọ̀ ṣàdúrà fún. Tó bá ṣe láyé, iṣẹ́ ọwọ́ ẹ̀ mọ̀ ṣàdúrà. Tó bá ṣe ṣiṣẹ́ ìpín náà, iṣẹ́ ọwọ́ ẹ̀ ní mọ̀ ṣàdúrà fún. Èyí tí ọmọ ẹ̀, èyí tó wọ́n ṣe lórí ọ̀rọ̀ Mohbad lọ́lọ́lọ́run yẹn. So tó bá ṣe dáadáa lórí ọ̀rọ̀ Mohbad, tó bá ṣe lórí ọ̀rọ̀ Mohbad, bó ṣe ṣe dáadáa lórí ọ̀rọ̀ Mohbad, bẹ́ẹ̀ ló máa ṣe fún ọmọ títí ẹ̀ náà. Kò sí àdúrà mẹ́. Kókó náà kó lọ ṣe ìwà tó máa ń pè lórí fún ara ẹ̀, ìyẹn máa ń pà fún ẹ̀ máa lò. Ìlọ́tọ̀ tí wọ́n ti sọ ìyàwó Mohbad ilé olóòlò sọ ìyàwó ìjọba máa gbélé ilé àwọn sọ mẹ́tẹ́lẹ̀ pé ilé ọmọ ẹ̀ kú sí. Wọ́n ti ń dráàgì ẹ̀ pé ilé ló kú sí. Lẹ́tà ló sọ pé ilé ọmọ yẹn kú sí. Ó kì í bá tó kú sínú ilé táwọn akọ́kọ́ bẹ́ẹ̀ lọ́wọ́ pípò ló pa Mohbad. Láti go to 1 year ní ìfọ̀n di 11th náà ṣe 1 year mẹ́ta tó wáyé. Tó yẹ kó rí bẹ́ẹ̀, bàbá ẹ̀, ìyẹ́ ẹ̀, wọ́n fún àti ẹ̀. Bàbá kò sẹ́yìn ẹ̀ka lórí ẹ̀ lórí ọmọ lórí Mohbad. So nítorí wọn wá kó tẹ̀ nísìnyẹn wọn bá ṣàdúrà ọ̀tọ́ láti tẹ́lẹ̀ sí. Ọlọ́run máa dájú ẹ̀ bó ṣe wà yẹn. Tó bá ṣe dáadáa yóò di ọmọ rẹ̀ wọ́n ṣe yóò dé ìgbà yóò dé ìlọrun. Kò jáde dáadáa wà láì ọmọ òní ní àgbà wọn bẹ̀. Ọlọ́run máa yẹ̀yẹ́. Torí pé tí ẹ bá ṣe kó ẹ máa ṣe torí ọmọ ìyàrá bí ṣe eré. Torí ọjọ́ bí wọ́n sọ pé èèyàn ṣe eré kó ṣe é torí ọmọ ẹni kẹ́rin kì í ọmọ ẹ̀. Kọ́mọ náà lè ṣe ní ìdí ènìyàn ìyẹn wọn fi ṣe dáadáa. So gbogbo tó wù wá yẹn kó máa pọ̀ tí kó máa wù lọ bẹ́ẹ̀. Lọ́wọ́ tí mo fi ní kí n kọ́ mi lórí ọ̀rọ̀ ti kẹ̀ nìyẹn tó gbàjẹ́ sọ ara ẹ̀ mo ti gbà bẹ́ẹ̀ kí n dá sọ̀rọ̀ yìí torí pé wọ́n ṣe kò yẹ kó rí bẹ́ẹ̀. Ó mọ kú tó pa ọmọ olómọ kú tó olómọ kú tó pa ọmọ yẹn tó yẹ kó sí kò ṣàlàyé jáde. Òṣìṣẹ́ ṣe ẹ̀yà gbogbo tó lọ bẹ́ẹ̀ náà tó mọ tó àbí ẹ̀wọ̀n àwọn ọlọ́pàá wọn náà. Ọlọ́pàá rẹ̀ ṣe ń bọ̀ nínú ilé yẹn ṣé ẹ kó rí bẹ́ẹ̀ ni.
Tóyọ̀sí Adébáyọ̀, God bless you ma. Ẹ ṣe rí nǹkan tó ṣẹlẹ̀, ẹ gbogbo àlàyé tẹ́ ṣe sàmú gbọ́, but at the same time, tó bá tẹ̀ jẹ́ wípé káwa play role tiwa, ká má jẹ́ pàṣọ fẹ́ lòmíì.
Ìyàládé, Ọlọ́run ẹ má tẹ̀lé ọ̀bọ̀jáwúrà. Ẹ jẹ́ ká sílẹ̀ ní ọjọ́ ìwọ̀n ṣàdúrà fún bẹ́ẹ̀ ni ọlọ́dẹ ìfẹ́ ṣe bẹ́ẹ̀ ṣe pé wáyé yẹn táwọn ìbá rí ibẹ̀ yẹn tó dà mí Ọlọ́run má jẹ́ kí ẹni tí jóná kò ní kó náà ti lágbára Ọlọ́run.
Ẹ wò ní ṣe rí ọkùn mi, a gbọ́dọ̀ fi búburú sọ búburú o.
Àwọn òbí náà èmi ò bá.
Bíbélì ní ká máa fi ká fi rere ká fi san búburú ni.
Àlọ́ àfi bó ṣe burú. Bàbá kò bá yòó ṣé bàbá bá yòó bàbá ń tẹ̀lé ìwé yìí ṣáà bàbá fún lówó lókè ní ìgbà tó wọ́n tó wọ́n fún olóògùn ẹ̀kú. Kí ló fẹ́ tó jẹ bẹ́ẹ̀ tó jẹ tiẹ̀? Èyí lẹ́kọ̀ọ́ lẹ́yìn ìjọba kò ní akẹ́kẹ̀ẹ́ ní sùn.
Ẹ mọ̀ tó ṣẹlẹ̀ ní pé ṣé rí bá a ṣe wà yìí, kò sí ẹni tó lè gbèjà ẹnìkan àfi tí Ọlọ́run Elédùmarè bá sọ wípé òun fẹ́ gbèjà ẹ̀. So ṣé rí gbogbo ọ̀rọ̀ Mohbad ọ̀nà Mohbad, ibi tí Ọlọ́run bá fẹ́ kó yí sí náà ló máa padà yí sí. So torí Bíbélì sọ ẹ ṣe wọ́n pé gbogbo aláàlá mọ̀ wípé tọ́lọ́run bá sọ pé òun dé, kò sẹ́ni tó sọ pé Ọlọ́run ò dé. Ewé kò dẹ̀ ní wá jábọ́ lára igi kọ́lọ́run bá mi má mọ̀ sí. Tí Ọlọ́run gbogbo tó ṣẹlẹ̀ yìí, Ọlọ́run sì mọ̀ sí ni. Tí Ọlọ́run bá fẹ́ kó sọ pé ibi tọ́rọ̀ ẹ̀ máa forí tì sí rè, gbogbo ẹ̀ náà ó sì máa forí tì síbẹ̀. Ẹ jẹ́ ká ní sùúrù, ká ní ká máa wo nǹkan tí ó ṣẹlẹ̀. Ṣe ti gbọ́ mà? Ẹ ti gbọ́ sà. Èmi ní ká support ni. No, èmi ní ká tá a bá ti ń gbàdúrà sọ́lọ̀, ẹ máa gbọ́ níta sọ nípa àdúrà ni wípé a ní láti ní tá a bá ti ń ṣe dáadáa sọmọ lọ́mọ, èèyàn máa ń fọ̀rọ̀ ọkọ́ lọ́run lọ́rùn ní pé Olúwa, mi ò bá tọmọ làkejì mi jẹ́ kí táyé tàwọn ọmọ mi náà dáa. So à ń gbàdúrà fúnra wa ni. Ó yẹ kó ṣe rí nìyẹn.
Ó kọ́ wọn lọ bẹ́ẹ̀ pé wọ́n bá tó wà tí wọ́n bá tẹ̀lé kan jẹ́, Ọlọ́run ní bá tiẹ̀ náà jẹ́, kò sí ẹjọ́ tó ẹjọ́ bá tiẹ̀ náà jẹ́. Ọdún kan kò sílẹ̀ ní Nàìjíríà, wọ́n lẹ́yìn kan kó tó láyé kan tó ń wáyé ẹ̀ tó wáyé tó kan tó ń wáyé lọ sí wọ́n lẹ́yìn kan jẹ́ tí sí tó jẹ́ ẹgbẹ́ kò ní ẹni ní sábà tó sábì lọ sọ tó wọ́n ṣe wọ́n gbé òkú ẹ̀sìn ẹ̀sìn bá pa ọgbọ́n Nàìjíríà ní àmì ní ọ̀padà rẹ̀. Ok, báyìí tó wá pín ẹ̀ ìyàwó àmì ọkọ àmì nínú náà lè ọmọ ẹgbẹ́ kù sí kí ló fà á?
Ẹ lè máa fi ọ̀rọ̀ Mohbad dájọ́ Ìyábọ̀ Òjó, ẹ lè máa fi ọ̀rọ̀ Mohbad dájọ́ ọ̀rọ̀ Ìyábọ̀ Òjó àbí ọ̀rọ̀ Mohbad kẹ́ fi dájọ́ Priscilla.
Priscilla ó wáyé títí ẹ̀ ni. So ẹ bá a ṣe máa ṣe ni ẹlòmíì gan máa bẹ́ ẹlòmíì àbí ìyá ẹlòmíì gan lórí social media yìí, ìwà tó ń wù, gbogbo àwọn ọmọ ẹ̀ ló yẹ kọ́lọ̀ ti pa tán nígbà tó bá wá tó bá comment. Bẹ́ẹ̀ ni tẹ bá rí ẹlòmíì tó bá kó comment lásán, tó bá débẹ̀, tó bá bẹ̀rẹ̀ sí sọ báyìí, ẹ máa rò pé ṣòun náà bímọ tó máa gbèrò kú sọ́mọ lọ́mọ. Tọ́lọ́ bá jẹ́ bí èèyàn, tó bá jẹ́ bí àwọ̀, ó bá jẹ́ bí àwọ̀ èèyàn ni, ṣó kò ní lọ lu ọmọ tiẹ̀ náà pa? So Ọlọ́run, èrò Ọlọ́run ó yàtọ̀ sí tènìyàn. Ọlọ́run ọba mi máa ń wo ọkàn ní, ènìyàn ló ń wojú. Ẹ má jẹ́ ká wojú nítorí Ọlọ́run ó sì ṣe kò fi hàn nìkan. Ẹ jẹ́ ká filẹ̀ bẹ́ẹ̀, ẹ jẹ́ á fọ̀rọ̀ Mohbad lẹ̀. Ọlọ́run á yanjú ọ̀rọ̀ Mohbad. Oníkàlùkù bọ̀ ẹgbẹ́ dábàlẹ́ni tó ń gòkè, ẹ mọ̀ ṣe àjà àfàbọ̀. Advice mi nìyẹn. Ẹ ṣe sà.
Gbogbo àwọn tó wà níbi ọdún wà ní mọ̀dàrú ẹ̀ pátá, wọ́n tó ti tọ́jú gbé pàṣẹ tó lọ dàrú ilé wọ́n mi ní ilé òjò tó fi kọ́lé ọjọ́ tí àbúfáàtì tó fi kọ́lé orí ọdún tó fi kọ́lé tó fi dọ́là lé fún orí ọ̀gbàdé. Ó fi àlájọ àfọ̀nà tó lórí òní mo fọ́ náà sọ̀rọ̀ yẹ tó ó lé tó lọ gbà fún yóò gbàdé ilé tí ò sí, ilé tí ò ní wíńdò.
Ó tiẹ̀ cry bó ṣe bá fẹ́ ló fún un, tó bá fẹ́ náà forí ògbàdé.
Kò ní bàjẹ́ fún yín, olùkọ́ tó fún yẹn, ó tún ta ìwé tó máa tán contribution fún lówó tó bá tó fi wá nígbà tí ìgbẹ́ tó ṣòwò bẹ́ẹ̀.
Orí ọ̀gbadé náà ó mọ̀ dúpẹ́ fọlọ́run tiẹ̀ túkọ́ bí ò tiẹ̀ ní kíní.
Ó máa dúpẹ́ ẹ sọ tó pé níbi nígbà wàá délé ìwé ìdí ó sọ pé kò bọ̀, ó sọ pé kò sàmàlà kò bọ̀, ó kì í ṣe ọ̀nà tí bàbá yín gbọ́ ìwà ìwà ní lórí program yẹn tó wá sí yín pé kí ni tí wàá ní ìgbà wàá sọ yẹn fún ògbọ́ o jẹ́ pípa àtàkì ní fún ìjọba dáadáa yìí o tí wọ́n sọ ní tó sọ̀rọ̀ yẹn tó wàá sọ pé ìdí ìwé láti gbé lọ́wọ́ yìí tí n bá tún yọ níyẹn kan ọlọ́pàá á lè fáànà àfọlọ́pàá lọ́wọ́.
Ó yọ Ọlọ́run, òun náà ti ṣàṣìṣe yẹn. Mo mọ̀ páyì ti tọrọ ọ̀dáríjì ẹ̀ṣẹ̀, ẹjá dáríjì.
Ó yẹ kó ìgbà tó àyè ṣe adarí ìdìbò àyè ṣe tó ti wà ní ṣe tó rẹ̀ bàjẹ́ tó bàjẹ́ yìí ṣe kò tí ì bàjẹ́. Ó sì orí ọmọ ó sì ní ẹnu bẹ́ẹ̀ ní ọ̀rọ̀ sí i tó bá gbọ́ mi sí ìṣèjọba ìpè gbogbo àtọ́jọba yìí sùn tí bá tó bá tó sọ̀rọ̀ tó sọ̀rọ̀ lórí kíní tó àmà náà lè fọlọ́fọlọ́pàá tó lẹ́kọ̀ọ́ tó ṣe tó fẹ́ máa yọ ṣe.
Ó yọ Ọlọ́run, Ọlọ́run á gbògo, Ọlọ́run ti gbògo gan. 33 years.
Ẹ̀yin tẹ́ fẹ́ pàgbà náà gbogbo ẹ̀yin yàrá jẹ́ yàrá máa gbọ́ nígbà tó ẹ̀yìn tó tẹ̀ wá ní tọ́lù yàrá jẹ́ nípa fún yẹn báyìí o, wọ́n gbà yóò báyìí fún yàrá jẹ́ nípa fún yẹn báyìí. Wọ́n sọ owó yẹn kó láti rí YouTube iye bá lóṣù tó lára fẹ́ tó ṣe o, wọ́n lè fi dáhùn yẹn, wọ́n lè fi lọ fi ṣe àgbẹ̀ ẹ̀rí kan fowó ṣe. Wọ́n lọ kọ́ máa kó wọ́n máa kó sọ̀rọ̀ kọ́ kọ́ àkáǹtì fún mi tọ́wọ́ yóò ní ṣọ́ọ̀bù ni sọ́wọ́n yóò ní ṣọ́ọ̀bù sódà sí kò lè lọ́wọ́ àwọn àkáǹtì fún ààrẹ ẹ̀sùn jẹ́ máa wọ́n ni ó ti lọ́ fowó tayẹ́kẹ́.
Ẹ má bínú.
Ọba sọ yẹn ti irú tó máa ń pẹ́ nípa àgbàdo kájọ máa ṣe kí tọ́jú tó wá sọ̀rọ̀ pé láti kí ọkùnrin mo tún máa bá mi sẹ́yìn kájọ kájọ wá ṣe wọn olóṣèlú yẹn náà tó mo tó ṣe bẹ́ẹ̀. Bí àbá kò bẹ́ẹ̀ fún abẹ́rẹ́ ìṣàmọ̀ kí láwọn káàkiri tó mọ sọ yìí nígbà tó wà ní NTA lórí NTA. Bẹ́ẹ̀ ni ẹ̀yìn tí wọ́n ti báyìí ṣé ìgbà tó ń wúlò ń wù yẹn. Ilé tó kọ́ fún mi yìí ẹni tó wà lásán kò tí kọ̀ rẹ̀. Torí reality.
Ọlọ́run á ṣàánú gbogbo àwọn táwa ń diaspora, á lè kọ́lé. Àwọn tó wà Nàìjíríà náà náà jẹ́ kán lè kọ́.
Tó ti ṣe gbogbo tó ti ṣe káàkiri. Ó sọ ilé tó kọ́ tó kọ́ ìwé tó kọ́ ilé tó ti ṣe yẹn, ilé tó kọ́ ilé tó kọ́ fún ìdí yẹn, tó kọ́ búrẹ́dì fún yàn. Tó kọ́ búrẹ́dì fún yàn.
It is well. Ẹ ṣeun gan sir. God bless you sir. Ẹ ṣé sir. Ẹ ṣé daddy. God bless you sir. Ẹ náà àjẹkẹ́ pẹ́ fún wa. God bless you. Bàbá fi wọ́n fi ẹ̀hónú wọn hàn ni. Wọ́n ní karma is real. Yes, àṣepa kò sí àṣegbé, àṣepamọ́ ló wà. Ẹ ṣáà jẹ́ káwa ṣe dáadáa. Èmi máa ń sọ fún yín, lágbájá ṣe nǹkan tí ò dá, ó dùn mí, mo wá fẹ́ fi oró ya oró. Ẹ má foró ya oró o, kò dáa o.
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.